A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Lánàá ni àwọn ọmọ ẹgbẹ́ tó ń pèsè ohun mímu ológogoro Distillers and Blenders Association of Nigeria (DIBAN) ṣe ìfẹ̀hónúhàn ní ọ́fíìsì àjọ alámòójútó jíjẹ àti mímu NAFDAC lórí bí àjọ yìí ṣe ń fi òfin dè wọ́n lórí pípèsè àti títa ohun mímu ológogoro inú ọ̀rá (alcoholic sachet drink). Lára àwọn tí ó darapọ̀ mọ́ ìfẹ̀hónúhàn yìí la ti rí àjọ òṣìṣẹ́ NLC àti àjọ olókoòwò TUC bí wọ́n ti gbé pátákó dání pẹ̀lú oríṣiríṣi àkọlé bíi "Stop Destroying Local Manufacturers", "₦2 trillion Investment Deserves Protection", "5.5 million Nigerians Cannot Be Pushed to the Streets" àti "The Renewed Hope Agenda Must Work for All Nigerians." Àjọ NAFDAC ni ó kéde ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí wípé àwọn ti bẹ̀rẹ̀ ìgbófinró lórí àwọn ohun mímu inú ọ̀rá tí wọ́n wọ́gi lé, títí kan tinú ike pẹlẹbẹ (PET bottles) jákèjádò orílẹ̀-èdè. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn àṣẹ ilé aṣòfin tí ó pinnu wípé kí àjọ yìí fòpin sí pípèsè ohun mímu inú ọ̀rá àti ike pẹlẹbẹ títí ìparí oṣù kejìlá ọdún 2025. Ìgbésẹ̀ tí ó ti dá awuyewuye sílẹ̀ láti ọ̀dọ̀ àwọn tí ọ̀rọ̀ kàn, ẹgbẹ́ iléeṣẹ́ tó ń pèsè ohun mímu àti inú ọ̀rá pẹ̀lú ọ̀pọ̀ ẹgbẹ́ ará ìlú wá ṣe ìkìlọ̀ wípé wíwọ́gilé ohun mímu yìí yóò yọrí sí ìpàdánù iṣẹ́ fún ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù ọmọ orílẹ̀-èdè tí yóò tún kó bá ọrọ̀ ajé. Nígbà tí ó ń gbè lẹ́yìn ìgbésẹ̀ yìí, Director General fún NAFDAC, Ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè ní ìgbésẹ̀ àwọn wáyé látàrí àti dáàbò bo ìlera ará ìlú, pàápàá jùlọ àwọn aláìlágbára. Ó ní ìpèsè ohun mímu inú ọ̀rá àti ike pẹlẹbẹ mú kí ó rọrùn àti máa rí i rà lówó pọ́ọ́kú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Olú ti Warri, His Majesty Ogiame Atuwatse Kẹta ti ní òun kò ní agbára fún ìyàwó rẹpẹtẹ bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé òun yan àlàáfíà (peace), family life àti personal balance láàyò ju èròńgbà ará ìlú lọ lórí àwọn ọba. Ọba ṣe àfihàn yìí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ẹ̀rọ amóhùnmáwòrán BBC lédè àdàmọ̀dì Gẹ̀ẹ́sì Pidgin English níbi tí ó ti fèsì lórí fọ́nrán kan tí ó ti ń gun kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ scooter lójúnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ní Warri, ìpínlẹ̀ Delta. Nígbà tí ó ń fèsì lórí ìbéèrè gbogbo ìgbà lórí ìdí tí ó fi fẹ́ ìyàwó kan ṣoṣo pẹ̀lú bí ipò rẹ̀ ṣe rí láwùjọ, ó ní òun jẹ́ ẹni tí kò yan ìgbafẹ́ láàyò, òun kò mọ bí àá ti ń báàyàn ṣàwàdà, bí òun bá ti dìde lórí ìjókòó báyìí, ilé ní tààrà. Atuwatse ṣàlàyé wípé gẹ́gẹ́ bí ọba, ojúṣe òun pọ̀, á máa gba òun lákòókò àti okun, ìdí nìyí tí ó fi ṣe pàtàkì fún un láti gbájú mọ́ mọ̀lẹ́bí rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Kánò Abba Kabir Yusuf ti kọ̀wé fi ipò sílẹ̀ kúrò ní ẹgbẹ́ òṣèlú New Nigeria Peoples Party (NNPP) pẹ̀lú ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ 21 21, mẹ́jọ láti ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àti alága ìjọba ìbílẹ̀ 44 44 ní ìpínlẹ̀. Yusuf ni ó ṣe ìkéde yìí nínú lẹ́tà tí ó fi ránṣẹ́ sí alága wọ́ọ̀dù Diso Chiranchi NNPP ní ìjọba ìbílẹ̀ Gwale pẹ̀lú bí ìgbésẹ̀ yìí yóò ṣe bẹ̀rẹ̀ ní ọjọ́ 25 oṣù kínní ọdún 2026. Nínú àtẹ̀jáde láti ọwọ́ agbẹnusọ Sanusi Bature ni wọ́n ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Gómìnà ṣe àwáwí rògbòdìyàn àárín ẹgbẹ́ àti ìdí láti dáàbò bo ìfẹ́ ará ìlú lápapọ̀ gẹ́gẹ́ bí ìdí tí ó fi fi ẹgbẹ́ sílẹ̀. Ó wáá fi ìmoore rẹ̀ hàn sí ẹgbẹ́ NNPP fún àǹfààní àti àtìlẹ́yìn tí wọ́n fún un fún gbogbo àkókò tí ó lò pẹ̀lú ẹgbẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Ààfin Àwùjalẹ̀ Òjìmẹ̀ ní Òkèlùsẹ̀ Kingdom, ìpínlẹ̀ Ondo ti fi ìkìlọ̀ tó gbópọn ránṣẹ́ sí aráàlú ta ko ohun tí wọ́n ṣe àpèjúwe rẹ̀ ní àìníbọ̀wọ̀ pẹ̀lú bí wọ́n ti ń bá olórí ìlú ẹni ọdún 22, 22 years, Ọba Olóyèdè Adékọ̀yà Akínhárẹ̀ Kejì sọ̀rọ̀. Nínú àtẹ̀jáde òní láti ọwọ́ olórí òṣìṣẹ́ sí ọba, Ọmọọba Adéfẹ́mi Ọlọ́runfẹ́mi ni wọ́n ti tẹnu mọ́ wípé wọ́n gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ọba, kí wọ́n máa pè é ní Aláyélúwà ní gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ bá a sọ̀rọ̀. Àtẹ̀jáde ọ̀hún kọ̀rọ̀ ojú sí bí àwọn kan ṣe ń pe ọba ní "Bro" tàbí "Blood" láti fi rí i fín. Wọ́n ní nítorí ọba jẹ́ ẹni kéré jù láàrin àwọn ọba ilẹ̀ Yorùbá ò túmọ̀ sí wípé kí wọ́n máa rí i fín. Wọ́n ní sùúrù àti ojú àánú ọba kò túmọ̀ sí àìlágbára, pàápàá jù lọ láti ọ̀dọ̀ àwọn tí wọ́n pe ara wọn ní ọmọ Yorùbá. Ó yẹ kí ó yé wa jù bẹ́ẹ̀ lọ, àṣà, ìṣe àti ìbọ̀wọ̀ fún aláṣẹ jẹ́ ohun tí a gbọ́dọ̀ gbé ró ní gbogbo ìgbà, kò ní fi ṣe ọjọ́ orí, owó tàbí ipò láwùjọ. Wọ́n gbọ́dọ̀ bu ọ̀wọ̀ fún ọba, wọn kì í dúnàádúràá rẹ̀. Aláyélúwà kì í ṣe bàbá nìkan, ó tún jẹ́ igbákejì òrìṣà nínú ayé. Apẹ̀rẹ̀ tí ó jókòó lé lórí jẹ́ ibi èèwọ̀. Ọ̀wọ̀ fún apẹ̀rẹ̀ jẹ́ ọ̀wọ̀ fún àṣà àjogúnbá. Ààfin wá ké sí àwọn olùgbé Òkèlùsẹ̀ Kingdom àti aráàlú lápapọ̀ kí wọ́n máa fi gbogbo ìgbà gbé àṣà ró nítorí ìbọ̀wọ̀ fún ọba jẹ́ ara ìpamọ́ àṣà ilẹ̀ Yorùbá. Ọba Akínhárẹ̀ gorí apẹ̀rẹ̀ àwọn baba ńlá rẹ̀ lẹ́ni ọdún 16, 16, gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ iléèwé sẹ́kọ́ńdìrì. Ó ṣe pàtàkì fún un láti di ọba nítorí òun nìkan lọkùnrin láàrin àwọn ọmọ mẹ́rin tí olóògbé bàbá rẹ̀ tí í ṣe ọba ìlú bí. Níwọ̀nba ìgbà tí ìṣẹ̀dálẹ̀ ti kàn án pa wípé ọkùnrin àkọ́bí ọba tí ó bá di olóògbé ni ó gbọ́dọ̀ tẹsẹ̀ bọ bàtà tí bàbá rẹ̀ bọ́ sílẹ̀ ni kò fi sí àní-àní fún ọ̀dọ́mọkùnrin yìí ju kí ó gorí apẹ̀rẹ̀ lọ. Àwọn afọbajẹ ìlú ò fi àkókò ṣòfò àti kéde rẹ̀ gẹ́gẹ́ bí ọba Òkèlùsẹ̀ bí ìjọba ìpínlẹ̀ náà ṣe bu ọwọ́ lù ú ní kíákíá gẹ́gẹ́ bí ẹni ìlú yàn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.